TV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ ká máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin alára wa, ẹ máa kú àtijọ́, ẹ kú àti torí pé ìgbàkigbà tá a bá padà ríra ẹni, a máa ń kíra pa kú àtijọ́ náà ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé dídé tá a dé sórí ètò ní àsìkò yìí, ẹ má jẹ́ kí n sọ fún yín pé dídé tá a dé sórí ètò lọ́sàn-án yìí tàbí nírọ̀lẹ́ yìí tàbí lálẹ́ yìí, nítorí pé ọ̀sán ibì kan, alẹ́ apá àbòmíì ni. Ẹ jẹ́ n sọ fún yín pé dídé tá a dé sórí ètò ní àsìkò yìí, a sọ pé kólókó má lè ṣe lọ sódò oko tàbí kólódò má ṣe lòdò, a kàn dé láti wá máa múṣẹ́ yá ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sígbà téèyàn ò kì í ṣiṣẹ́? Ẹnìkan lè rò pé à ṣé kò ń ṣe pé ìgbà tá a láfẹ́ máa múṣẹ́ yá, àwọn tí ó bá wá sí lẹ́nu iṣẹ́ ńkọ́? Kò sígbà táwọn èèyàn kì í sí ibi iṣẹ́ o, kò sígbà táwọn èèyàn kì í sí ibi iṣẹ́. Bẹ́ẹ̀ nìkan bá lóun lọ ibi iṣẹ́ láàárọ̀, ẹnìkan á ṣiṣẹ́ ọ̀sán, àwọn míì máa sọ fún pé náìtì làwọn wà. Kò sígbà tá a jí báyìí, àwọn kan máa wà lẹ́nu iṣẹ́ ni. Ìdí nìyẹn tá a fi kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé. Eléyìí tá a gbé dé lọ́tẹ̀ yìí, àṣírí àwọn ọ̀tá olóyè Sunday Igboho. Kí ló farú àkọlé yìí? Kí ló bí ọ̀rọ̀ ilé ta tó hú síta? Ìyẹn 20 ọdún, gbogbo wa la mọ̀ pé nǹkan táwọn àgbàlagbà máa ń sọ ni pé ó sì máa ń gbóná o. Gbígbóná tó wá máa ń gbóná yẹn, òun náà ló fi jẹ́ pé a gbọ́dọ̀ jọ yiri ẹ̀ wò. Ṣùgbọ́n ká tó lọ, ẹ jẹ́ ká kàn sí iléeṣẹ́ tí ó ṣe ń gbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ OEA, mo sọ fún yín pé tewétegbò ni wọ́n ń pa pọ̀ tó fi ń ṣe àwọn oògùn ìbílẹ̀ jáde. Kí n tó ṣàlàyé ń pa wọn, ẹ jẹ́ fún yín ní ìpolówó wọn ná. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, mo máa wá ṣàlàyé fún yín ẹ̀kúnrẹ́rẹ́ nípa wọn àti fóònù nọ́mbà wọn. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ǹjẹ́ ẹ mọ̀ pé polówó tẹ́ ẹ gbọ́ yẹn kò sáfikún, kò dẹ̀ sí àyọkù, ṣùgbọ́n àwọn àlàyé kéékèèké kan bẹ tó yẹ pé bí mo ṣe ní kò sí àfikún yẹn, irú àwọn àfikún bẹ́ẹ̀ yẹn kò gbọdọ̀ má sí nínú ẹ̀. Òun ni pé iléeṣẹ́ OEA, mo ṣàlàyé fún yín pé tewétegbò òun ni àwọn ń papọ̀ tí wọ́n ń sọ di oògùn táwọn èèyàn ń gbé lura fún onírúurú àìsàn tó bá ń ṣe wọ́n. Ìyẹn ni pé tẹ́ ẹ bá ní ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó ń ṣàìsàn, a nídìí ká máa ka àìsàn lẹ́yọ kọ̀ọ̀kan. Etí mo lè sọ fún yín ni pé irúfẹ́ àìsàn náà tẹ́ ẹ bá ṣàkíyèsí pé ó ń ṣe ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀yin má dára yín láàmú, ẹ kàn sí wọn níléeṣẹ́ OEA Herbs. Ṣé wá rí gbogbo àwọn fóònù nọ́mbà tẹ́ ẹ gbọ́ nínú ìpolówó yẹn? Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn fóònù nọ́mbà yẹn, fóònù nọ́mbà ọ́fíìsì wọn ni? Ṣùgbọ́n Nọ́mbà tó jẹ́ pé ọ̀gá iléeṣẹ́ ìgangan ló máa gbé, ẹ jẹ́ kí n fún yín. Tí n bá ti wá fún yín nọ́mbà yẹn tán, màá wá gbé àwọn àlejò mi wọlé, ẹ lè mọ kí ni nǹkan gan tá a gbé wá sí orí ètò. Ọ̀tá olóyè Sunday Igboho, àwọn wo ni? Ipò wo ni wọ́n wà? Irú àwọn wo la lè pè lọ́tàá? Gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ ẹ máa gbọ́ngbà táwọn àlejò mi bá wọlé. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Ẹ̀yin náà pè wọ́n kẹ́ ẹ ṣàlàyé fún wọn wípé nǹkan báyìí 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 o. Ìyẹn ni pé irú àìsàn tó bá ń ṣe yín tàbí tó ń ṣe tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ó lè jẹ́ àwọn bàbá àgbà ẹ̀ ń bá tiẹ̀ láwọn àgbàlagbà lẹ́gbẹ̀ẹ́, àbẹ́ bá ní ọmọdé, ó lè jẹ́ arúgbó, ó lè jẹ́ anybody. Tẹ́ bá ṣàtì ní ẹnikẹ́ni tó ń ṣàìsàn lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ gbìyànjú, iléeṣẹ́ OEA Herbs àwọn ni kẹ́ẹ̀kan sí. Ẹ pè wọ́n, fóònù nọ́mbà wọn rèé, fóònù nọ́mbà tó jẹ́ pé ọ̀gá àgbà yìí gangan ló máa gbé. Mo sọ kínní kan fún pé iléeṣẹ́ OEA, head office wọn tí wọ́n ti ń produce gbogbo àwọn oògùn yẹn jáde, Ìjẹ̀bú Òde ló wà. Ṣùgbọ́n tó ní iléeṣẹ́ gangan, ọ̀nà méjì ni wọ́n ní ọ́fíìsì sí nílùú òyìnbó. Ọ́fíìsì wọn kan wà ní Spain, ìkan dẹ̀ wà ní England. Ìyẹn ni pé gbogbo ẹ̀yin ti UK, Manchester nǹkan kan ní orílẹ̀-èdè England, ẹ̀yin ibẹ̀ yẹn wúlò fún yín. Ẹ̀yin tẹ́ wà ní Spain, bóyá Madrid ní Barcelona ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin ti Spain ló máa wúlò fún yín. Àmọ́ ẹ̀yin tẹ́ sì ní Spain, tẹ́ sì ní England, ẹ̀yẹ kan pé phone number yìí, ẹ sọ country tẹ́ ẹ bá wà, ẹ sọ orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá ń gbé, wọ́n máa DHL anything tẹ́ ẹ bá ti rà lọ́wọ́ wọn. Gbogbo àwọn èèyàn tó ra oògùn lọ́wọ́ wọn, wọ́n máa DHL ránṣẹ́ sí wọn báyìí ni. Ó tán. So wọ́n máa deliver ẹ̀ fún yín to your doorstep. Phone number wọn rèé, ẹ lè pe nọ́mbà yìí direct, ẹ dẹ̀ lè pe lórí WhatsApp. Tẹ́ ẹ bá ní ẹnikẹ́ni tó ń ṣàìsàn, ẹ má hesitate láti pe nọ́mbà yìí. Ọ̀gá àgbà tó ní ilé iṣẹ́ gangan, àwọn náà máa gbé. Phone number yìí náà lò ní Spain, òun náà ni wọ́n lò ní UK. Tẹ́ bá ti sọ irúfẹ́ àìsàn tó ń ṣe ẹ̀ ń tẹ́ fẹ́ rà fún tàbí ẹ̀yin gangan lẹ fẹ́ lò ó, kẹ́ wá sọ country tẹ́ bá ń gbé, ó tán. Wọ́n á kàn béèrè àdírẹ́sì yìí ni, wọ́n á dẹ̀ DHL ránṣẹ́ fún yín. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gba nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà yẹn ló já sí apá ọ̀dọ̀ tiléeṣẹ́ OEA Herbs. Ẹ̀yin àmúyẹ, ẹ jẹ́ kí n kí àwọn àmúyẹ káàbọ̀ sórí ètò tó. DJ Babs J, a kú dédé àsìkò yìí.
Ah, àwa nìyẹn o, olóòtú. A kú ọlá Jímọ̀ ní.
Ẹ kí ẹ rí pé ẹ sì kí mi, ẹ rí pé bù àyà.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ẹ rí pé sì kí bù àyà.
Agbádá ńlá.
Ẹ jẹ́ kó padà.
Agbádá ńlá ni.
Agbádá ńlá ló dá.
Bẹ́ẹ̀ ni o.
Ayé.
Agbádá ńlá ni o.
Agbádá ńlá ló dá.
A kí gbogbo àwọn ará ilé.
tó Ẹ kí gbogbo àwọn ará ilé lẹ́kùnrẹ́rẹ́ kí a wá tẹ̀wájú lórí gbogbo àwọn ètò wa tá a gbé dé lónìí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá o. Gbogbo ibi tẹ́ ti ń wò wá, ẹ kú adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú ìfẹ́ tẹ́ ní sí wa. Àwa náà ni àbúrò yín, ọmọ yín náà ni. Orúkọ mi kò yí padà, Balógun Babájídé náà ni tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DJ Babs J.
Bẹ́ẹ̀ ni o.
A kú ṣé kí n sọ pé a kú ètò àná?
Ah, ẹ wo ètò nìyẹn.
Àná ló pè ní.
Bẹ́ẹ̀ ni o, tèmi ló kù báyìí.
Ẹnìkan tiẹ̀ sọ wọ́n láyé bọ̀bọ̀ gentle.
Wọ́n gentle.
DJ Babs, sábà ní ká béèrè lọ, ẹ ṣé lóòótọ́ ni pé?
Ẹ wo, wọn ò mọ̀ pé ojú ló gentle, àmọ́ nǹkan bẹ́ẹ̀ ń kùn.
Ojú lọ gentle, nǹkan bẹ́ẹ̀ ń kùn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mi ṣe lè sọ nìyẹn.
Ayé gbẹ̀ngbẹ̀, àwọn èèyàn ń wojú yìí lórí kámẹ́rà.
Tó bá ti di àjẹ́ túbọ̀, tó bá ti di pé ká sọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, àjẹ́ tún bẹ́ẹ̀.
Ẹ rí pé mi ò dárúkọ, ẹ rí pé mi ò dárúkọ.
A máa sọ délẹ̀.
Tó bá dẹ̀ jẹ́ pé ti Yorùbá Nation náà ni, àwa náà wà ń bẹ̀.
Ẹ̀yin náà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé ilé jàǹtá bàbá mi ò débí.
Bẹ́ẹ̀ ni.
Ilé bàbá ti yín rè, ilé ti yín náà rè.
Èmi tẹ̀ tí èmi kì í pa bọ́nú ilé tiwọn.
Ẹ̀yin àmọ̀ye, mo kí n papò Ọlájímọ̀ òní.
Àwa ni.
Káwá tó tẹ̀ wájú, igun kìíní, DJ Babs J, wọ́n ti kí gbogbo àwọn olólùfẹ́ wọn. Ǹjẹ́ ẹ̀ ń pé gbogbo ìgbà tẹ́ bá wà lórí ètò, tẹ́ bá ń hági, òun kálukú ló ní fans ẹ̀.
Bẹ́ẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀yin náà kí àwọn fans yín.
A kí gbogbo ojú tó wò wá, gbogbo etí tó gbọ́ wá ní àkókò yìí pé a kú àsìkò yìí o. Àtúntìdé náà nìyẹn, ká tó gbé tuntun dé. Tí mọ̀ pé iléeṣẹ́ QH Radio, bá a ṣe máa ń gbé tuntun dé náà nìyẹn, kájọ fi tú ara wa létí, kájọ fi yíra wa bó ṣe ń lọ.
Kì í ṣèjà, kákànlá yíra wa ni.
Kálá yíra wa. Abímbọ́lá Lágbájú lórúkọ tèmi tí gbogbo yẹn mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé kan global kan, ayé gbẹ̀gbẹ̀.
Ayé gbẹ̀gbẹ̀. Wọ́n ní bí kinní kan bá ṣe bí ò bá ṣe ìpàdé dorí ọ̀dàn. Kò sẹ́ni tí ò lọ́ta nílé ayé tá a wá. Oníkálukú ló jẹ́ pé one way or the other, àwọn kan máa jọ́ta fún. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí látọ̀dọ̀ DJ Babs. Àwọn wo la lè pè ní ọ̀tá olóyè Sunday Igboho?
Ah, ẹ ṣé o, olótú. Ọ̀rọ̀ ńlá lẹ bèrè yẹn, ọ̀rọ̀ ńlá gbà lẹ bèrè yẹn. Àmọ́ ọ̀tá Sunday Igboho wọ́n pọ̀.
Wọ́n pọ̀.
Wọ́n pọ̀, àmọ́ àwọn ò lè dárúkọ wọ́n, dẹ̀ mọ́ra wọn.
Wọ́n pọ̀, wọ́n dẹ̀ mọ́ra wọn.
Wọ́n mọ́ra wọn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé a ní lè máa dárúkọ.
Kí ló dé tá a fi lè pe àwọn kan ní ọ̀tá fún olóyè Sunday Igboho?
Ìdí tá a fi lè pè wọ́n ní ọ̀tá ni wípé àwọn tí wọ́n jẹ́ wípé wọ́n súnmọ́ wọn, àmọ́ wọ́n ń fara hàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ bọ̀ ní Abẹ́lẹ̀ ní ẹ̀yìn, ọ̀tá ni wọ́n jẹ́.
lẹ́yìn. Ṣùgbọ́n lójú wọn, wọ́n ń ṣe bí ọ̀rẹ́.
lójú wọn, Wọ́n ń ṣe bí ọ̀rẹ́.
Ok. Tá a bá wá rẹ́ni tó jọ̀tá, ṣé ọ̀tá ebi wọn ló tún bó lè padà kó tó wá dọ̀rẹ́?
Ah. Tọ́lọ́hún bá kó sí wọn nú tọ́ tètè yí padà nìyẹn, Aláàjì.
Ṣé kìí ṣe páyé bọ̀bọ̀ ni
Irọ́, èmi ò dá, nítorí mo ṣe sọ pé mi ò fẹ́ dárúkọ.
Lẹ́sìn fẹ́ dárúkọ èèyàn.
Àmọ́ àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Sunday Igboho gangan, ọwọ́ gan, àwọn gan mọ bí tára wọn kù sí gan báyìí, torí nǹkan ti ń bà wọ́n tó jẹ́ pé Nǹkan ń bà wọ́n.
Nǹkan ti ń bà wọ́n. Ayé kì ló ń bà yìí?
Mi ò dárúkọ, Aláàjì.
Ẹ sọ̀rọ̀ sí tó wà nílẹ̀.
Ẹ ṣeun, olóòtú. Ẹ̀mẹ́ pàwọn onílù máa ń lùlù pé bọ́ọ̀lù bá ti fọ̀ tẹ́ ẹ̀ ní ọ́ ní kò
Kò lè pani mọ́.
Gbogbo alákòókò mọ̀ pé Jésù Kristi gan ó lọ́tàá.
Ok, ànábì náà dẹ̀ lọ́tàá.
Ànábì lọ́tàá. Tá a bá wo ìwé mímọ́ tá à ń ká mọ̀ pé àwọn tí Jésù gan kó lẹ́yìn, ọ̀tá ń bẹ láàrin wọn. Tí Jésù kan sọ fún ẹ pé ìwọ ó fi mí hàn, ìwọ ó sì ṣe mi fún lẹ́ẹ̀mẹ́ta. Ara àwọn ọ̀tá Jésù náà nìyẹn. Kó wá lóde tó yẹ pé àwa tá a wà ní ayé lórílẹ̀ èpè, àwa sọ pé àní lọ́tà.
Irú àwọn wo la lè pè lọ́tà Sunday Igboho?
Àwọn tá a lè pè lọ́tà Sunday Igboho, ẹ ṣeun Aláàjì. Kí n tó ní pé màmá mẹ́nu lọ pé Sunday Igboho lọ́tà, kí ló fà á pé kí Sunday Igboho gan kó ní ọ̀tá? Èèyàn lè dédé jáde pé òun fẹ́ jẹ́ Yorùbá agitator, káwọn kẹ́dẹ̀ dìde pé à ọ̀tá la jẹ́ sí ọ. Kí ló fà á tó fi mú ọ̀rọ̀ ọ̀tá jáde? Kí ló fà á táwọn kan fi dúró lórí pé à ibi tó ń ṣe yìí o, a ò lè fọwọ́ sí i nítorí pé ọ̀tá la jẹ́? Kí ló fa ọ̀tá?
Ok, ìyẹn lẹ́kọ́ fẹ́ yẹn nàná.
Mo kọ́kọ́ fẹ́ yànnà náà bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ọ̀rọ̀ ẹ ṣeun.
Nígbà tí Sunday Igboho tó jáde tó bẹ̀rẹ̀ wípé àwọn fẹ́ jà fún ilẹ̀ bàbá àwọn.
Ẹ ní ọ̀rọ̀ Fúlàní kò ní wọ́n ń pààyàn kankan
Ọ̀rọ̀ Fúlàní ló fi mú Sunday Igboho jáde pé àwọn fẹ́ jà fúnlẹ̀ bàbá àwọn.
Pé kan lé gbogbo àwọn Fúlàní dànù.
Fúlàní dànù. Áwò inú gbogbo yẹn náà dùn sí pé ìpẹ́ nìkan tiẹ̀ jáde pé òun fẹ́ jà fúnlẹ̀ bàbá àwọn, nítorí pé báwọn Fúlàní wọ́n ń pààyàn lónìí, pààyàn lọ́la, tó kó ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ló mú Sunday Igboho ló bínú tán pé àwọn tiẹ̀ fẹ́ jáde tán báyìí.
Àgàgà lórí ọ̀rọ̀ Dr. Aborode.
Dr. Aborode tó ṣẹlẹ̀ ńgbà yẹn, inú àwọn ẹ̀dẹ̀ dùn pé Sunday Igboho jáde. Ṣùgbọ́n tá a bá tún wà wò dáadáa lábẹ́ òfin, èèyàn lè déédéé jáde pò fẹ́ ṣe báyìí tí wọ́n bá fi òfin, tí àwọn ìjọba tí wọ́n bá fọwọ́ sí i. Tá a bá tún gbé gbọ̀nà òfin, èèyàn lè déédéé jáde pé mo fẹ́ jáde lọ máa ṣe nǹkan báyìí. Tí nǹkan báyìí bá lọ tó wá ṣẹlẹ̀, tó wá lọ ṣẹlẹ̀ sáwọn míì nǹkan, ẹ jẹ́ ká wò lọ́nà bíi nígbà tí Sunday Igboho Tó lọ lẹ́wọ̀n èèyàn ní Ìbàràpá pé kí wọ́n kó lórí ilẹ̀ àwọn.
Ìyẹn ní Ìgàngán.
Ní Gàngán ní Ọ̀yọ́ State.
Bẹ́ẹ̀ni.
Inú àwọn yẹn dùn sí pé àwọn èèyàn tó wà ní Gàngán, wọ́n ti pa àwọn èèyàn àwọn tán. Ṣùgbọ́n gbà tí bàbá wa Sunday Igboho àtàwọn tó kó lẹ́yìn tó lọ lẹ́wọ̀n yẹn kó ń bẹ̀ tán, ǹjẹ́ àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Ibà wọn sẹ̀ tún padà wá, wọ́n tún wá pa àwọn Yorùbá lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n wá pa àwọn èèyàn nípakúpa.
Wọ́n á fi ẹ̀mí ṣòfò lọ. Ǹjẹ́ ká ní bàbá Sunday Igboho ti gbọ́ sáwọn ìjọba ẹlẹ́nu gbà yẹn pé ká ní sùúrù, àwọn ò tó nítùbí lùbí, àwọn tí ẹ̀mí wọn ṣòfò ń gbà yẹn, ẹ̀mí wọn ò ní ṣòfò. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí bàbá Sunday Igboho tán dúró fún Yorùbá agitator, ẹ̀yin tẹ́ ẹ dúró fún Yorùbá agitator, ó wá láwọn kan tẹ́ ẹ̀ mú mọ́ra pé bàbá yín lélẹ̀, ó wá láwọn àwọn ọba kan tẹ́ ẹ̀ mú bú. Kò sẹ́ńtú náà Nígbà yẹn kò sẹ́ńtú náà ó dùn wípé kí ìwọ tó jọ́ ọmọ Yorùbá kó o mọ bú ọba aládé lórí, tó fi múra gan báyìí pé èyí tí Sunday Igboho ń ṣe o, wípé Yorùbá Nation ká support, tó bá tó wá ń di pé àwa ń bú ọba aládé lórí, àwa kò ní fara mọ́ mọ́.
Ìyẹn nígbà yẹn.
Àlè sọ pé a fẹ́ gba Yorùbá ká mọ bú ọba aládé lórí, ká mọ sọ pé àwọn ọba ń dọwọ́ rú. Tá bá rántí ọ̀rọ̀ gbà tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tó lọ sí Àbújá, tó lọ nípàdé pẹ̀lú olórí wa President Buhari, tí Ọọ̀ni Ifẹ̀, bàbá kábíyèsí wọn padà dé.
Ọ̀jájá.
Ní tí wọ́n sọ ní pé kí wọ́n pe àwọn lọ́balọ́ba tó kù, àwọn lọ́balọ́ba tó kù náà fi iṣẹ́ ránṣẹ́ sí Sunday Igboho pé wọ́n ní kó ní pé ká ṣe sùúrù sí o. Ibẹ̀ ni bàbá Sunday Igboho ti jáde pé Ọọ̀ni Ifẹ̀ ń dọwọ́rú, tó sọ̀rọ̀ kọ́rọ̀ sí orí aládé.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n parí ẹ̀ láàrin ara wọn gbà yẹn tí wọ́n yanjú ẹ̀.
Bó tiẹ̀ jẹ́ wọ́n parí ẹ̀ gbà yẹn. Bó tẹ̀ jẹ́ pé wọ́n parí ẹ̀, ṣé inú àwọn kan wàá dùn sí pé ó ti ń bú ọba orí adé? Ibẹ̀ ni ọ̀tá ti ń bẹ̀rẹ̀. Níbẹ̀ lọ̀tá ti ń bẹ̀rẹ̀.
Ibẹ̀ lọ̀tá ti ń bẹ̀rẹ̀.
Ṣé bí Yorùbá náà ló sọ pé ilé la ti ń kẹ̀ṣọ́ ròde? Nígbà tá a sọ pé a fẹ́ gba Yorùbá agitator, tá a sọ pé àwọn ọba wa jókòó wọ́n ń sùn, ṣáwọn ọba wa ni wọ́n gbé bọ̀dá ní tí wọ́n lọ máa jà?
Àmọ́ ká má parọ́, ẹ mo fọwọ́ àtọmọdé ilé nu àwọn ọba wa nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ rò pé ó yẹ kó jẹ́ ojúṣe wọn tí àwọn kan bá ní àwọn ń jà fún ìdásílẹ̀ kí orílẹ̀-èdè Yorùbá dá dúró? Àwọn ọba tó lẹ́nu tó lẹ́nu tó lẹ́nu bí àwọn Ọọ̀ni of Ifẹ̀, bí àwọn Aláàfin, kọ́ ló ń bá wa délẹ̀ fún wọn, Olúbàdàn of Ìbàdàn, kọ́ ló ń délẹ̀ fún wọn.
Àmín.
Ah, ọmọdé méjì. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kọ́ ló ń délẹ̀.
Fún wọn.
Ìwà ni kọ́tẹ̀ ń wú nìsín.
Àwọn ọba ti lulẹ̀ gan.
Ẹ mọ́ tó tiẹ̀ fọ́ ní inú ọ̀rọ̀ tó mọ́ tó yà lẹ́nu ni pé ọjọ́ kan ni wọ́n sọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní à
Ọmọ ti dọba bíi mẹ́ta àbí mẹ́rin tẹ̀sán.
Bẹ́ẹ̀ ni wọ́n bá sọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé à, kí ló dé tó fi jẹ́ pé ọ̀ǹgbẹ́yìn gbogbo àwọn ọba ńláńlá nìbàdàn dà nípínlẹ̀ Ọ̀yọ́?
Nípínlẹ̀ Ọ̀yọ́.
Ó ní ẹ dákun, sàn lẹ wá fẹ́ kẹ́ gbẹ̀yìn mi ni abẹ́rẹ́ pọ̀rọ̀ láàní.
Ọ̀rọ̀ pèsè.
Bẹ́ẹ̀ni.
Ayé lọ́ba sọ fún ẹ pé àà, ó lẹ̀ mọ́ bóun dúpẹ́, ṣé àwọn lẹ wá fẹ́ kẹ́ gbẹ̀yìn o?
Ọ̀rọ̀ ńlá ni.
Tó nítorí ìdí eléyìí, kí lè rò pé kó jẹ́ ojúṣe àwọn ọba?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Ṣé bọ́n ṣe bí àwọn èèyàn ṣe dìde pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá dúró, a fẹ́ kó dá dúró, tọ́pọ̀lọpọ̀ àwọn ọba ńláńlá yìí wọ́n dá sí dídá tí wọ́n dá sí, ojú wo lẹ fi wò ó?
Ẹ ṣeun, Aláàjì. Ǹjẹ́ àkọ́kọ́ tí màá béèrè ni pé ǹjọ́ dìgbà táwọn bàbá tó jáde lórí àwòrán kan tó parọ́ pé Yorùbá Nation o, báyìí kàṣà báyìí kàwòdì?
Ẹ̀ẹ́n táwọn èèyàn retí nìyẹn pé àwọn náà gbọ́dọ̀ jáde kan náà sọ pé wọ́n support.
Táwọn èèyàn retí nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, Aláàjì. Àwa náà la mọ̀ pé ẹni tí ó bá mọ̀ bọ̀ yóò ṣe bí ọ̀bọ ni. Àwọn ọba wa lè jáde, wọ́n lè sọ̀rọ̀ láti àárọ̀ di alẹ́. Tí federal government tí wọ́n bá sọ pé àwọn ò fọwọ́ sí, kò sí nǹkan táwọn ọba wa ṣe o. Ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn ọba tá a ní nísìn kò dàbí àwọn ọgbà kan o. Àwọn ọba wa tó wà lórí oyè nísìn, àwọn ìjọba ló ń fún wọn ní ọ́fíìsì o. Àwọn náà fi wọ́n sọ́fíìsì báyìí o.
Àwọn náà ń sanwó fún wọn.
Àwọn náà ń sanwó fún wọn o.
Ṣé bó ṣe yẹ kó wá rí gangan nìyẹn?
Jẹ́ kí n parí ọ̀rọ̀ mi kẹ́ tó wọlé. Àwọn náà ń sanwó fún wọn torí tá a bá ti ń ṣe èèyàn ni kò ní yá àwọn èèyàn mọ́.
Wọ́n ní ẹ parí.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì ló ń sanwó fún àwọn ọba o. Ẹ mọ̀ yọ̀rọ̀ mi sódì pé ṣé torí pé wọ́n sanwó fún wọn ni wọ́n ṣe lè sọ̀rọ̀. Àwọn ọba nígbà tó máa sọ tí wọ́n sọ tí wọ́n tí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe kankan kọ́, ká má ṣe gbàgbé nígbà tí wọ́n ṣe.
Ìtẹ̀ ń sọ ni pé ẹni tí yóò fún wọn lówó oṣù, ìwọ̀nba ní alágbára lórí ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni. Kí yẹn tiẹ̀ ṣé wọn bá nìkan o. Ká má ṣe gbàgbé pé ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀, ọba wa kábíyèsí ẹni tògùn sì tán lọ sí fórọ̀mù ní Àbújá. Ká má ṣe gbàgbé.
Wọ́n tiẹ̀ wọ́n rò pé bóyá
Wọ́n ṣe tí wọ́n kọ́kọ́ bí àwọn èèyàn ní pé ta ló kéré jù nínú họ́ọ̀lù yìí?
Kó nawọ́ sókè.
Kó nawọ́ sókè.
Wọ́n ní àtẹ̀lé rí 45 years nínú hall yìí. Gbogbo yín pé mélòó nínú yín tẹ́ wà ní ọ́fíìsì lẹ́ lè padà sílé yín, tẹ́ lè yẹn gàn bẹ́ẹ̀, tẹ́ lè rìn kọjá ládùúgbò yín?
Kẹ́ẹ̀sì farare lọ.
Kẹ́ lè farare lọ. Gbogbo yín ti balẹ̀ jẹ́. Ẹ wá jókòó sàbújá, ẹ wá retí pé káwọn ọba kàn máa dàyọ̀kọ àwọn ọ̀dọ́ tí yà ń jẹ tẹ́bi ń pa. Ẹ jẹ́ káwọ́ láti bẹ̀ yẹn. Ṣé nǹkan tí ọba wa sọ níbẹ̀, ṣé ọ̀rọ̀ kan náà mú kalẹ̀ ńbẹ̀ yẹn? Àtìgbà tí ọ̀rẹ́ kábíyèsí ti mú ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀, kí ni àwọn ìjọba ṣe?
Wọ́n ṣe nǹkan kan.
Wọ́n ṣe nǹkan kan. Ṣé kí àwọn kábíyèsí gbé agbádá jáde pé àwọn fẹ́ lọ jà ni?
Wọ́n lè jà.
Wọ́n lè jà.
Sọ́nà tí ẹ̀ lè jù kúkú ni.
Wọ́n ti ẹ̀ lè jà.
Wọ́n lè jà.
Ní táwọn ọba náà dẹ̀ ń protect ni pé tẹ́yìn Yorùbá tẹ́ sọ pé ẹ fẹ́ ṣe Yorùbá agitator, tẹ́ bá kóra yín jáde pẹ̀lú federal government, ǹjẹ́ ṣàlè dá federal government tẹ́ bá kọ́ ọlọ́pàá jáde sí wa, òkú wa máa sùn, àwa máa para wa sí.
Mo fọwọ́ àtọmọdé lẹ́nu, ẹ ṣì máa continue. Ẹ̀yin DJ Babs, ọ̀rọ̀ láyé bọ̀bọ̀ sọ yẹn pé lóòótọ́ ni pé gbogbo wa la rí nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ tán lọ síbi Forum yẹn àbí conference kan náà ti yẹ pé ńgbà yẹn, Ọọ̀ni sọ̀rọ̀, kódà wọ́n fìbínú sọ̀rọ̀ ni.
Bàbá. Forum yẹn.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ jẹ́ kan lára àwọn tó ń support Yorùbá Nation, ọ̀rọ̀ tí kábíyèsí sọ ń gbà yẹn, ṣáà lè sọ pé wọ́n wí ire àbí wọ́n wí ire? Ṣé wọ́n sọ tiwọn àbí wọ́n sọ tiwọn?
Ẹ ṣe olóòtú. Kó tó di pé mo máa fèsì sí ọ̀rọ̀ yín, mo fẹ́ sáré tako nǹkan kan tí wọ́n sọ.
Èyí takò kankan.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n sọ wípé ẹ kò yẹ kí Sunday Igboho kó ṣe àwọn nǹkan kan, wípé ẹ wọ́n ní ìgbà tí wọ́n lọ lé àwọn tí wọ́n wà ń Bàràpá Ní Gàngán.
Ní Gàngán. Ìgàngán.
Sorry, Ìgàngán ni wọ́n tún wá padà lọ́ fi wá.
Gàngán.
Ká ní pé wọ́n ti jẹ́ kí Sunday Igboho ṣe nǹkan tó fẹ́ ṣe ń gbà yẹn, kó ti ṣe tán ni, nítorí Sunday Igboho náà wọ́n wò pé à ibi tá a lé wọn dé, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, torí bàbá sì lè lọ beyond ibi tó ṣe dé yẹn, but wọ́n ń wo pé táwọn bá ṣe beyond,
Pé ó lè yíwọ́.
Ó lè yíwọ́.
Mo tiẹ̀ rántí pé lásìkò gbà yẹn lóòótọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó padà bínú o wípé ó yẹ kán fi kinní náà lẹ̀ fúnjọba.
So ká ní pé wọ́n jẹ́ kó ṣe tán ni, wọn ò bí àwọn Fúlàní yẹn rí pé kó padà pé kó àwọn fẹ́ wá ṣe nǹkan kan.
Olótùú, mi ò gbọ́, mi fẹ́ gbọ́dọ̀ mọ́ lẹ́nu pé bàbá Sunday Igboho níbi tán ṣe dé, wọn fẹ́ ṣe beyond kí wọ́n tó ṣe ibi tán ṣe dé. Ebá àwọn náà ronú pé káwọn bẹ̀rẹ̀ rẹ̀, kí ló dé tí wọ́n parí ẹ̀?
Kí ló dé? Ṣebí ìgbà yẹn kọ́ ni wọ́n lọ́ndọ̀jú gbogbo ọ̀rọ̀ rú ni. Tó bá mú Fúlàní pé wọ́n ṣe gbá, tó bá mú lọ police station, wọn ò ní rí kankan ṣe sí. Ká ní pé wọ́n ti ń jẹ́ kí àwọn Sunday Igboho kó dájọ́ fún gbogbo, kó dájọ́ fún wọn ní bó ṣe yẹ ní instantly. Wọn ò ní
Bí irú ẹjọ́ wo?
Irú ẹjọ́ wo ní Sunday Igboho fẹ́ dá?
Nígbà tó bá mú yàn kan pé ah, Fúlàní rèé o, nǹkan tó ṣe, nǹkan tó ṣe, nǹkan tó ṣe leléyìí o, tó mú dé police station, tó dọjọ́ kejì tó túlẹ̀.
Ebe ẹ rántí ayé bọ̀bọ̀, ebe ẹ rántí ọ̀rọ̀ ọmọkùnrin tó lọ dáwé ẹ̀rí padà ní LAUTECH tó ní màálù kan jókòó àwọn pé mọ́ fún màálù.
Ẹjọ́ Olóòtú, ẹ jẹ́ ká dáhùn ìbéèrè pé irú ẹjọ́ wo ni kí Sunday Igboho kó máa dá fáwọn tó bá mú?
Ká ní pé wọ́n ti gbà pé ok, fine, àwọn tẹ bá mú o, ẹ dá sẹ̀ríà tó tọ́ fún wọn o. Àwọn ìpayà máa mú àwọn Fúlàní tó kù
Tọ́jà àwọn àbò.
Tó já àwọn àbókí wọn pé wọn ò ní nígboyà pé nǹkan báyìí làwọn fẹ́ wá ṣe mọ́. Àmọ́ torí pé wọn ò jẹ́ kí wọ́n lè dá ẹjọ́.
Ipe bí Sunday Igboho ṣe lọ lákòókò yẹn, pé wọ́n ti dá lọ́wọ́ dúró.
Wọ́n ti dá lọ́wọ́ dúró, so àwọn ti rí pé àwọn ti ní backup àwọn ìjọba.
Ló jẹ́ ká tó ya padà.
Ló jẹ́ kó tún ya padà.
Ṣùgbọ́n
lórí ti kábíyèsí tí ẹ sọ
pé Ọọ̀ni of Ifẹ̀ o, ṣe pé gbogbo àwọn tó ń jà fún Yorùbá, tó ń jà fún Yorùbá Nation yìí, tó máa ń sọ ni pé àwọn ọba wo kì í sòótọ́ ọ̀rọ̀ bó tá a bá ní parọ́.
pé wọ́n wí lóòótọ́. Wọ́n sòótọ́ ọ̀rọ̀.
Ní time yẹn tí Ọọ̀ni of Ifẹ̀ lọ sí ibi Àbújá yẹn, wọ́n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ̀rọ̀ lóòótọ́, àmọ́ ní bó ṣe bẹ́ẹ̀ mi ṣe fojú tèmi rí o, lóòótọ́ wọ́n ọ̀rọ̀ yẹn wọ́n sọ dáadáa, àmọ́ ìgbà tó yẹ kó sọ lọ́dọ̀ tèmi, ó ti pẹ́ jù.
Ok, pé wọ́n sọ lásìkò tó yẹ kán sọ.
Bẹ́ẹ̀ ni, torí ká ní pé wọ́n sọ lórí àsìkò tó yẹ ńgbà tó yẹ kó sọ, kó ti dìde. Ká ní pé gbà tí Sunday Igboho tó dìde ńgbà yẹn, tó support, táwọn náà dìde wípé àwọn àsọbaládé o, àwọn back ẹ̀ up, pé àwọn ò fẹ́ nǹkan tó máa Tó máa jẹ́ kí ọmọ Yorùbá máa ní ìjayà nínú ìlú ẹ̀.
Ṣé ẹ̀dẹ̀ rò pé tán bá jáde tán gbà yẹn, ó lè di àwọn allowances kan tó ń wá látòkè lọ́wọ́?
Ìbẹ̀rù tó tí ó ń ṣẹlẹ̀ gangan nìyẹn.
Àyè bọ̀bọ̀.
Because àwọn ọba wa tí wọ́n ń gbà lọ́wọ́ ìjọba
Ẹja tẹ̀ ṣé bá Alájì.
Ló jẹ́ kó máa bẹ̀rù àti sọ̀rọ̀.
Yorùbá agitator Sunday Igboho, ìgbà tán bẹ̀rẹ̀ pé àwọn fẹ́ gba ilẹ̀ Yorùbá, ẹ bá ń bi Odùduwà Nation pé ṣé bàbá Sunday Igboho ṣó lọ sí ààfin Ọọ̀ni of Ifẹ̀ rí, tó lọ tender pé àwọn fẹ́ ṣe Yorùbá Nation o? Ebi wọ́n lójú palace ọba tí Sunday Igboho lọ, tó lọ tán lọ ń kéde pé àwọn ọba àtàwọn rèé.
Ẹ ṣé kìí ṣe pé bóyá àwọn ò ní ọ̀fẹ́, bóyá àwọn fún ọ láyè láti wá?
Kì í ṣe pọ̀ ọ̀nà ìfòfò láyè láti wá, wọn wà bẹ́ẹ̀ ni.
Ok, kò wọ́n wá ní àbí?
Sunday Igboho ń sadlá àwọn ọba kan pé àwọn ọba táwọn tó ń support àwọn ni, àwọn bàbá yìí ni ò support àwọn. Nǹkan tó ń ṣe nìyẹn.
Ẹ gbọ́, ṣe ojú wo lẹ fi wo àárín yẹn?
Olóòtú.
Torí lóòótọ́ wọ́n máa ń lọ sọ́dọ̀ àwọn ọba kan bíi oní kinní kan, gbó ọ̀fi gbó ọ̀rà.
Olóòtú. Bẹ́ẹ̀ ni, wọ́n ń lọ sọ́dọ̀ àwọn.
Ṣé bọ́ lọ́rọ̀ kan tí Sunday Igboho tó sọ sí Ọọ̀ni of Ifẹ̀, ìwọ tó jẹ́ Yorùbá agitator, tó jẹ́ leader, tó ń sọ̀rọ̀ sí ọba Ifẹ̀, tó wá nígbà tí ọba kan wá tó ń pè yín, tó ń kọ́ṣán yín, kí wá tó send message padà pé àwọn tó interview yín ló jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Ǹjẹ́ kí Yorùbá leader máa ṣe bẹ́ẹ̀ tó fẹ́ pé tó ń pèrè ní Yorùbá agitator?
Alhaji.
Ẹ ṣùgbọ́n àti ẹ̀gbọ́n wọ́n ti parí ẹ̀.
Wọ́n parí ẹ̀ ń gbà yẹn, ṣùgbọ́n wọ́n parí ẹ̀, ṣùgbọ́n àwọn tó bá jẹ́ followers wa ń kọ́, ṣé ọ̀pọ̀lọpọ̀ sọ pé inú òun dùn sí pé ó bu ọba aládé?
Ìtẹ̀ sọ.
Ah, ó dà. Ẹ̀yin Ẹ̀yin tẹ́ ẹ sọ ẹ ní point, àmọ́ mo wá fẹ́ ká fi nǹkan kan ṣàpẹẹrẹ, ká fi ṣe àpèjúwe.
Ẹ jẹ́ ká dìyẹn mú bẹ́ẹ̀.
Gbogbo wa náà ni Ọlọ́run yàn fún lábímọ. Tí ọmọ wa bá ṣe nǹkan kan nulẹ̀, tó ṣe ní tí ò dáa, sábà sọ pé nítorí pé ọmọ yẹn ti ṣe nǹkan tí ò dáa, a máa tí ò ṣe tí ò dáa, a máa filẹ̀, à ní bá sọ̀rọ̀ mọ́.
Ìyẹn ọmọ tó ṣe tí ò dáa.
Ṣe bóyá ẹ máa pè, ẹ máa pè, ẹ máa caution ẹ ni pé nǹkan tó ń ṣe yìí Kò dáa o.
kò dáa. Pé bàbá fọwọ́ tó bọ́ ọmọ wí, á fi tòsí famọ́ra.
A fi tòsí famọ́ra. Ok, ó ti borí adé, kò sí. Mo sì ń sọ, mo dẹ̀ ń sọ lénìí pé tí kábíyèsí bá pe Sunday Igboho ń pe Sunday Igboho, mo gbọ́ gbogbo ohun tó wí o, báyìí kàṣà báyìí káwòdì, báyìí kàṣà báyìí káwòdì, mo fẹ́ rí ẹ ní palace lọ́la. Wọn kò tó bẹ́ẹ̀, kò má dé palace lọ́jọ́ kejì.
Ipò tí Ọọ̀ni Ifẹ̀ wà kò lè pe Sunday Igboho. Ipò tí Ọọ̀ni Ifẹ̀ wà kò lè pe Sunday Igboho.
Òun ni mo fi ṣẹ̀sáǹpù pé ṣé tí a bá bímọ, ṣé tá a bá bímọ, tí ọmọ wa bá ṣe mistake nínú ilé,
Ṣé pé kò possible kí kábíyèsí pé Sunday Igboho pé
Kò possible pé kí Ọọ̀ni Ifẹ̀ kó pe Sunday Igboho nígbà tó bá ń bu ọba aládé ní ìtàbí tán wà, kó wá pè pé kó máa bọ̀ láàfin, kò possible.
Ṣé tá a bá bímọ tí
Kẹ́mẹ́jẹ̀ ká gbàgbé pé kí bàbá wa Gani Adams àti Sunday Igboho kan tó parí ìjà wọn, ebi bàbá Gani Adams ṣe bó pe Sunday Igboho tó pè sákèsí pé báyìí ní ká ṣe o, báyìí ká mọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni Mo rántí pé lásìkò ìgbà kan wà.
Ebo ní ọ̀rọ̀ tí Sunday Igboho dá padà fún bàbá wa Gani Adams ipe wọ́n ti gbowó lábẹ́ ìjọba ni, wọ́n fẹ́ tẹ̀ láwọn lẹ́yìn. Ṣe bó lọ́rọ̀ tí wọ́n sọ àwọn ọmọlẹ́yìn Sunday Igboho àtàwọn lẹ́yìn bàbá Gani Adams, ǹjẹ́ káwá fìyẹn wò, tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tó bá pe Sunday Igboho, ṣé kò ní sọ pé ẹnu bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ pẹ́nu wọ́n rùn nígbà tí bàbá wa Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, tó bá pe Sunday Igboho pé báyìí kásá, báyìí kò ṣe ṣe o, báyìí kò ṣe rìn, tó sọ fún Gani Adams pé ebi ẹ ti gbowó lọ́wọ́ ìjọba ni, àwọn ò sì gbowó lọ́wọ́ ìjọba, ìjọba tó bá fún mi lówó kó jáde.
Ẹ̀yin ìyẹn má gbàgbé.
Ẹ jẹ́ ká wo àárín yẹn náà wò, ibi táwọn ọ̀tá ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ̀yin ìyẹn wa tí ẹ wà lórí ìlà, kíní kan ni mo fẹ́ kó yé yín. Àwọn ọ̀tá Sunday Igboho òun nìkan tá à ń yẹrí wò. Ṣé ẹ mọ̀ pé mo sọ kíní kan fún yín jẹ́ òní pé tá a bá ń sọ̀rọ̀ ẹni tó jẹ́ big man nílùú Ìbàdàn, kò sẹ́ni tí yóò mọ̀ pé big man lolóyè Sunday Igboho. Àwa ń treat pé àwọn wo gan la lè pè lọ́tà fún olóyè Sunday Igboho, torí pé baba Dami ń bẹ ní Kòtónú níbi tó jókòó sí. Àwọn kan tiẹ̀ ní àwọn ń jìyà lọ́wọ́ ní Kòtónú ni. Mo ní baba Dami ò jìyà ní Kòtónú, baba ń fẹ́ lánìí. Ṣùgbọ́n DJ Babs,
Olóòtú.
Àwọn Yorùbá Nation agitators, wọ́n lọ sí Ifẹ̀ ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Wọ́n ní wọ́n kó rally lọ sáàfin láti jẹ́ pé wọ́n fẹ́ rí àròlé Odùduwà, ìyẹn ọba Babátúndé Ògúnwùsì. Wọ́n wá ní kábíyèsí ò yọjú sí wọn.
Wọ́n dúró, wọ́n pariwo, wọ́n sọ̀rọ̀, wọ́n sóríṣiríṣi, wọ́n ní kábíyèsí yọjú sí wọn. Kó wá tó di pé yìí ó dáhùn, torí pé ayé bọ̀bọ̀ ọmọ fẹ́ làwọn. Àwọn ni màá kọ́kọ́ dọ̀rọ̀ yẹn padà sí pé yíyọjú tí Ọọ̀ni ò yọjú, torí gbogbo àwọn agitators lọ, wọ́n ní àwọn fẹ́ rí bàbá àwọn àròlé Odùduwà, pé wọ́n dẹ̀ retí pé kí Ọọ̀ni of Ifẹ̀ yọjú sáwọn lásìkò ìgbà tí àwọn dáàfin, ṣùgbọ́n bàbá ò yọjú. Kí lẹ lè sọ nípa ẹ̀?
Ẹ ṣeun olóòtú. Nípa ti àwọn Yorùbá agitator tí wọ́n lọ sí Ọọ̀ni of Ifẹ̀, ẹ lọ tán lọ sí Ọọ̀ni Palace ipa ń fẹ́ rí bàbá wa Ògúnwùsì. Nígbà tán dẹ̀ dẹnu ọ̀nà, àwọn olóyè díẹ̀díẹ̀ àwọn olóyè jáde sí wọn, wọ́n attend sí wọn, wọ́n dẹ̀ fi yé wọn pé bàbá wa Ọ̀jájá, bàbá wa ò sí nílé báyìí o. Tí bàbá wa bá dé, bàbá ò sọjọ́ tí àwọn fẹ́ rí wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ní ọ̀nà apá kejì báyìí pé a fẹ́ lọ rí bàbá wa ní palace, a fẹ́ lọ rí ọba ní palace. Ẹ ti jẹ́ ká kọ́kọ́ mú kúrò pé a fẹ́ lọ rọba ní palace. Ǹjẹ́ tá bá fẹ́ lọ rí ọ̀gá iléeṣẹ́, ǹjẹ́ ẹjọ́ tá bá fẹ́ lọ rọ̀gá iléeṣẹ́ la máa kú gidi pé adọ́fíìsì pé kòkòkò mo fẹ́ rọ̀gá yín? Ó yẹ ká follow protocols. Ǹjẹ́ ẹ̀yin tẹ́ fẹ́ lọ rí bàbá wa ọba Ògúnwùsì ní palace, ǹjẹ́ ẹ tiẹ̀ ní lẹ́tà tí ẹ tiẹ̀ kọ to the office of the palace ipe ẹ fẹ́ wá rí bàbá níjọ́ báyìí báyìí báyìí, tí wọ́n sọ pé àkẹ́ mọ̀ wá àbí kẹ́ wá? Ìyẹn bẹ́ẹ̀. After ìgbà tí wọ́n fún wọn message pé Ọọ̀ni of Ifẹ̀ ò sí nílé, wọ́n jókòó pa sẹ́nu ààfin, wọ́n ń display. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo báyìí, Aláàjì, tí ẹ jẹ́ ká sọ pé kí bàbá wa tiẹ̀ wá wà nílé, ọba Ògúnwùsì kó wá jáde sí wọn, ká attend sí wọn, ǹjẹ́ sáwọn kò tún ní tàgẹ̀ pé ọba Adéyẹyè Ògúnwùsì wọ́n fẹ́ jẹ́ kí ogun ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn? Nítorí pé àsìkò tá a wà yìí, wọ́n mọ̀ pé ìbò ń bọ̀ lọ́nà, rally ò ní pẹ́ bẹ̀rẹ̀. Ọba wa Ògúnwùsì, wọ́n wá ń gba àwọn Yorùbá parapọ̀ láàyè, àwọn Yorùbá agitators, pé wọ́n attend sí wọn láàfin. Ẹ jẹ́ ká tún wò lọ́nà bẹ́ẹ̀ pé ṣé àwọn ìjọba ò ní tag ọba wa pé wọ́n fẹ́ dá wàhálà alẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ̀yin DJ Babs J.
Bàbá.
Ẹ̀gbọ́n, lílọ tí àwọn Yorùbá Nation agitators tí wọ́n lọ síbẹ̀ yẹn, ojú wo lẹ fi wò pé àbí àbẹ́yìn rò pé bóyá wọ́n kọ lẹ́tà tẹ́lẹ̀ ní àbẹ́ rò pé bọ́n ṣe lọ síbẹ̀ lójijì yẹn ò dáa?
No going back.
Ẹ ṣe olóòtú, ẹ ṣe olóòtú. Ẹ sẹ́rí tí ó ṣẹlẹ̀ láàrin yẹn ni wípé lóòótọ́, point kan tí mo kàn mú jáde ńbẹ̀ ni pé mi ò mọ̀ bóyá wọ́n kọ lẹ́tà kó tó lọ. Lóòótọ́, kò yẹ kọ́kọ́ pagìrì lọ sí ààfin lóòótọ́, àmọ́ gẹ́gẹ́ bí olórí, ṣé àwọn Tower Palace, àwọn Olóyè tó jáde, ṣé wọ́n ń sòótọ́ ni àbọ̀ ń parọ́?
Nìyẹn gbogbo àwọn olóyè tí wọ́n jáde.
Ẹ jẹ́ ká kọ́kọ́ wo bẹ́ẹ̀.
Ṣé pé bóyá kábíyèsí wà nílé àbí wọn sí ilé tí wọ́n ń gbọ́ba pamọ́?
Tó ń gbọ́gbà pamọ́ tó ní kábíyèsí. Èmi ò wá rí nírìí pé ó yẹ kí kábíyèsí kó má yọjú sí wọn, àmọ́ tí kábíyèsí bá yọjú, tó bá ní òkè ení yóò sọjọ́ ọ̀rọ̀ wa.
Ẹ̀yin ọmọ mi.
Ẹ̀yin ọmọ mi, ẹ dá èyí tẹ́ ṣe ó tó.
Ó tó gẹ́.
Ẹ̀yin ọjọ́ mi tá a máa jọ jókòó, tá a jọ sọ̀rọ̀ ní tùbínùbí. Mo fẹ́ kí gbogbo yín gẹ́gẹ́ bí aláṣẹ, then gẹ́gẹ́ bí Yorùbá Nation, mo believe pé kò sí tí kábíyèsí máa sọ as at that moment tí wọn ò ní gbọ́. Àmọ́ wípé àwọn olóyè wọ́n wá jáde, kábíyèsí ò sí nílé, ìyẹn
Ẹ rò pé ṣèṣì pé ń gbọ́ bàpá máa
Wọ́n ti ìyẹn ó ti mú nǹkan mi dání. Ẹ pé bóyá kábíyèsí wá rí pé ìsìn ní election ń bọ̀, wọ́n máa rí kábíyèsí ń rí pé kinní kan. Irọ́ rárá, èmi ò rí bẹ́ẹ̀ yẹn. Kábíyèsí yẹ kó jáde sí wọn, kó dẹ̀ paláṣẹ pé ok, mo paláṣẹ ni ẹ fún ẹ, mo respect yín gẹ́gẹ́ bí ènìyàn.
Gẹ́gẹ́ bí ọmọ.
Gẹ́gẹ́ bí ọmọ, pé ní báyìí o, ẹ yan ọjọ́ tẹ máa wá torí pé ẹ kọ̀wé fún mi.
Táàjọ jókòó sọ.
Táàjọ jókòó sọ̀rọ̀. Ntẹ́mi rí sáàrin yẹn nìyẹn.
Ayé bọ̀bọ̀.
Ẹ jẹ́ ń fi kún ọ̀rọ̀ yẹn díẹ̀.
Wọ́n ní ṣèṣì pé wọ́n ń gbọ́ bàpá mọ́.
Ẹ jẹ́ má pẹ̀rẹ̀ jáde nílùú Ghana tá a wà yìí. Nígbà tó fẹ́ jáde pé àwọn fẹ́ fẹ́ òun hàn pé nǹkan wọ́n nílùú, a sì mọ̀rọ̀ lù pé kán tó jáde, wọ́n máa ń kọ lẹ́tà lọ sí police station Kan tó fún wọn ní go ahead pé ó yá, ẹ jáde, ẹ lọ ṣe demonstration. Látìgbà tí wọ́n ti ń jáde, tó ti ń ṣe demonstration, tó ń lọ sí office of the president, ǹjẹ́ olórí ìlú jáde sí wọn rí? Ipe wọ́n tún kọ lẹ́tà o, ipe wọ́n ń jáde bọ̀ ọjọ́ báyìí báyìí báyìí. Àwọn tó ń bá ìjọba ṣiṣẹ́, àwọn náà ń jáde sí wọn tí wọ́n ń sọ fún ẹ pé báyìí báyìí, torí pé ìtàn sọ fún wọn, iṣẹ́ tí olórí ìlú fi rán wọn ni. Ẹ jẹ́ wá padà sí ọ̀rọ̀ tí ẹni sọ pé ó yẹ kí ọba aládé jáde sí wọn, kọ́ba aládé wá sọ pé ká lọ kọ lẹ́tà wá.
Torí tí mo fẹ́ sọ fún yín nìyẹn pé kí lẹ rí sí i.
Pé ká lọ kọ lẹ́tà Pé tó wá ti kọ lẹ́tà wá, káwọn tó wá sọ̀rọ̀. Ọba aládé tó bá ṣe bẹ́ẹ̀, ọba aládé tó yẹ ìyá rẹ̀ ni. Ọba aládé tó bá ní pé kẹ́sẹ̀ wá lọ kọ lẹ́tà wá.
Ẹ ṣé ń tẹ̀yìn sọ ni pé Ṣé ń tẹ̀yìn sọ ni pé tí ọba bá tóbi, ṣé ẹ̀yin fojú wò pé kò yẹ kán jáde?
tó wá sọ̀rọ̀. Gbogbo nǹkan ló ní protocol. Ìjọ tí wọ́n tẹ̀ wá ń sọ yìí, ọba aládé ò sí lé. Ọọ̀ni of Ifẹ̀ wọn sí nílé, ọba ò sí nílé.
Ṣe ṣú ọ̀pọ̀ bò sí nílé ní lóòótọ́?
Àwọn olóyè ló wà nílé.
Níbo lọba lọ?
Wọ́n lè bọ́ lọ́ba lọ.
Àwọn olóyè ló wà nílé. Àwọn tó bá jẹ́ Yorùbá agitator tán mọ̀ pé àwọn ọmọ tán ń ṣe, wọ́n mọ̀ pé àwọn tó lọ síbẹ̀, wọ́n mọ̀ tán ń ṣe ni. Ọba ò sí nílé.
Ẹ DJ Babs J.
Bàbá.
Wọ́n lọ́ba ò sí nílé o.
Ah. Ṣé àwọn ọlọ́mọ sọ fún wa pé ọba ò sí nílé?
Níbi tí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ sì dé, àwọn olóyè Ifẹ̀ ò ní jáde lẹ́nu ọ̀nà ẹnu wa, lẹ́nu ọ̀nà palace kan máa sọ pé ọba ò sí nígbà tí ọba wà nílé. Bọ́ba bá sì wà nílé, ọba ò lè jáde nítorí pé wọn ò follow protocol. Tabala ń ṣe Yorùbá agitator yẹn ni pé ká mọ̀ nǹkan tá à ń ṣe. Tabala ń ṣe Yorùbá ẹ̀ pa demonstrate ìyẹn ni pé ká máa ṣe bí ọmọ tí wọn ò kọ́ nílé.
Ṣe ìṣe tí ń gbọ́, èmi ò
Wọ́n ní ṣe mo ti ń
ẹ n tó ṣẹlẹ̀ ni pé èmi ò wá ní, èmi ò ní pọ̀ bá òsín lé o, mi ní pé wọn ò kọ lẹ́tà o àbí wọn kọ lẹ́tà. Àmọ́ mo wá fẹ́ béèrè nǹkan kan. Tó bá jẹ́ governor ló wá tí ò kọ lẹ́tà, tí ò ṣe nǹkan kan, ń pé bóyá ó kàn ó wá sára níbẹ̀, ó dẹ̀ fẹ́ kí kábíyèsí, ṣé wọ́n á sọ wípé torí governor yẹn kò ti kọ lẹ́tà?
Àyè mọ̀ pé governor ní nǹkan lẹ̀, ẹ bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo tọ̀
Torí Yorùbá agitator ò ní nǹkan lẹ̀.
Ṣé kí n dáhùn sáré yẹn?
Ó yẹ dáhùn.
Kí n sáré dáhùn. Kí any governor of a state kó tó jáde wá sí palace Ọọ̀ni of Ifẹ̀, wọ́n á ti kọ lẹ́tà.
Mo ní tó bá wá ṣe nǹkan lárand.
Governor lè wá ṣe nǹkan lára. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ yéra wa. Governor lè wá ṣe nǹkan kan nílé Ifẹ̀, ipò kan kú gìrì bọ̀ tí wọ́n ní fi yé tí PA governor of the state kò ní pé PA Ọọ̀ni of Ifẹ̀ pé ṣé bàbá wà lé, wọ́n á send lẹ́tà pé à ń bọ̀ níjọ́ báyìí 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 láti wá ṣe nǹkan báyìí ní ibi tẹ́ ẹ wà.
Ìyẹn ni pé wọ́n máa béèrè pé à ń fẹ́ yà.
Nǹkan tó ń pè ní protocol nìyẹn.
Ok, DJ Babs J, ọ̀dà gbọ́dọ̀ protocol ni wọ́n sọ o.
Protocol.
Ṣùgbọ́n tá a bá fẹ́ parí gbogbo ọ̀rọ̀, ká wá round the up pé àwọn tó wá jọ̀tà tó dàbí ọ̀dàlẹ̀ fún olóyè Sunday Igboho, ayébọ̀bọ̀, ẹ̀yin máa bí léèrè, àwọn tó dàbí ọ̀tá fún olóyè Sunday Igboho, ṣé àgbẹ̀ lásìkò tí gbogbo kìnìyẹn lọ tó lóyè Sunday Igboho wà nìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn boys sọ̀rọ̀ wọn rẹpẹtẹ, àdèmọ̀pọ̀ta wà nínú àwọn tó ń tẹ̀lé wọn.
Àwọn tó jọ́ta Sunday Igboho, àwọn ọ̀dọ́ ni.
Àwọn ọ̀dọ́.
Àwọn ọ̀dọ́ ni. Ibi tẹ́mi ti mọ̀rọ̀ tèmi jáde pé àwọn ọ̀tá Sunday Igboho, àwọn ọ̀dọ́ ni, wípé ẹ jẹ́ ká wò gbà tí wọ́n mú bàbá Sunday Igboho nílùú Kòtónú. Látìgbà tó ti mú Sunday Igboho, gbogbo àwọn ọ̀dọ́ tó ń tẹ̀lé Sunday Igboho lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo wọn dákẹ́, wọ́n jókòó ara wọn jẹ́. Ntẹ́mi ń rò ipe àwọn ọ̀dọ́ yìí yóò ṣe láti múnú bàbá Sunday Igboho dùn nígbà tí wọ́n bẹ̀rẹ̀ rally governorship election Ekiti State, ipe kò sọ̀dọ̀ kankan tí ó jáde.
Pé káwọn ọ̀dọ́ yarí.
Tó lẹ́yìn ọ̀dọ́ lẹ jáde tẹ́ lọ dúró Lẹ́kì bùtú pé kò sí election mọ́ ní Nàìjíríà, ipe gbogbo yín fẹ́ freedom. Ṣùgbọ́n gbàtàn fẹ́ ṣe Ekiti election, gbogbo ọ̀dọ́ ló jáde pátá, tẹ́ ẹ campaign, tẹ́ ẹ lọ dìbò, gbogbo alárí lójú TV, gbogbo ọ̀dọ́ jáde, wọ́n lọ dìbò. Ìyẹn náà kú ọ̀nbẹ, wọ́n lọ sí Ọ̀ṣun State, gbogbo ọ̀dọ́ ló jáde pátápátá pé àwọn ò fẹ́ governor báyìí mọ́, governor báyìí làwọn fẹ́. Àwọn ọ̀dọ́ náà ló jáde tán lọ dìbò. Ṣé kìí ṣe àwọn ọ̀dọ́ kan náà ni wọ́n ń tẹ̀lé Sunday Igboho ń gbà yẹn tán tán sọ pé Yorùbá Nation? Àwọn ọ̀dọ́ kan náà ni wọ́n jáde lẹ́kọ̀ọ́ tí wọ́n lọ dìbò.
Láwọn apá àbí kan.
Láwọn apá àbí kan.
DJ Babs J, ojú wo lẹ fi wo ọ̀rọ̀ ọ̀dọ́ tí ayé bọ̀bọ̀ sọ yẹn?
Bàbá. Ẹ tó bá ní àwọn ọ̀dọ́ lọ́dọ̀ tèmi, àwọn ọ̀dọ́ tẹ́bi ń pa ni, àwọn ọ̀dọ́ tí wọn ò wáṣẹ́ gidi fún, àwọn ọ̀dọ́ tí àwọn ìjọba yìí tó ń sọ pé àwọn ọ̀dọ́ tí ìjọba náà tó ń lò náà ni. Àmọ́ èmi ò wá rí pé àwọn ọ̀dọ́ Ní ọ̀tá Sunday Igboho, torí ọbọ̀ tó bá dilẹ̀ lè ránṣẹ́.
lèṣù Ló ń bẹ̀ níṣẹ́.
Bẹ́ẹ̀ ni, àwọn tèmi rí gẹ́gẹ́ bí ọ̀tá Sunday Igboho, àwọn àgbàlagbà ni tí wọn ò fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá.
Ṣé bí àwọn olóṣèlú bí?
Gẹ́gẹ́ bí nǹkan tẹ̀sán ń sìn náà ni.
Pé àwọn àgbà tó jẹ́ àwọn àgbà olóṣèlú.
Àwọn àgbà nínú olóṣèlú. Gbogbo ń pé ẹ ọ̀dọ́ ní kinní kan, láti ilẹ̀ láti ń lo ọ̀dọ́ fún gbogbo nǹkan. Láti ilẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti ń lò wọ́n fún bóde rẹ̀ bó. Nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, ta ló ń lò fún snatching of ballot? Ọ̀dọ́ náà kọ́ ni.
Ọ̀dọ́ ni.
Ta ló ń lò fún jàgídíjàgan?
Ọ̀dọ́ ni.
Peaceful rally tọ́ nígbà táwọn tọ́nà máa hijack ẹ̀, ta ló ṣẹ́rẹ́ arúgbó kankan bẹ̀? Ọ̀dọ́ náà kọ́ ni. Àwọn ọ̀dọ́ tí wọ́n wáṣẹ́ fún náà ni.
Àwọn afẹ́ dàbí pé ọmọ tá a bá tọ́.
Agbélé ta àkọ́ta.
Kí wàá ní ìmọ̀ràn tẹ́ ẹ ní, torí pé à ń gbọ́ fìrìfìrì pé wọ́n ní rally Yorùbá Nation fẹ́ wáyé ní Nàìjíríà?
Bẹ́ẹ̀ni.
Nítorí já gbé ọ̀rọ̀ ìgan wá nìyẹn pé àwọn tó wá jẹ́ àwọn ọ̀tá tó ti fara pamọ́ tí ò sẹ́nikẹ́ni tó mọ̀ wọ́n, irú ìmọ̀ràn wo lẹ wá ní fún olóyè Sunday Igboho?
Ìmọ̀ràn tèmi kàn ní fún wọn ni.
Torí rally ń bọ̀, campaign ń bọ̀, oṣù yìí náà gbogbo ẹ̀ fẹ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ẹ ẹ pé ayé bọ̀bọ̀ dẹ̀ sọ̀rọ̀ kan jẹ́ òní pé rally yìí ń bá yẹn lérò pé ṣé torí àwọn olóṣèlú ti múra campaign sílẹ̀, wọ́n dẹ̀ máa ní Yorùbá Nation agitator bí wà tí wọ́n fẹ́ dí wọn lọ́wọ́ ni.
Tó fẹ́ dí wọn lọ́wọ́, bẹ́ẹ̀ni.
Kí ni ìmọ̀ràn tẹ́lẹ̀ fún olóyè Sunday Igboho àti gbogbo àwọn agitators míì tí wọ́n ń gbèrò láti jáde lọ ṣe rally yẹn?
Ẹ Yorùbá, àwọn Yorùbá agitators tèmi tí èmi ń support, ẹ yín tèmi kàn máa sọ fún wọn ni pé kó jẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí ẹni tó wọ ààlà tó dẹ̀ gbé poru, ká má wàá jẹ́ kí oníyanjú
kó bá tiwa jẹ́.
Kó bá tiwa jẹ́, nítorí gbogbo ọ̀nà ló fi ń wá ẹ̀sùn sí wa lọ́rùn.
Ṣáwọn ayé bọ̀bọ̀?
Ah, mi ò dárúkọ.
Àwa náà ni.
Ẹ bá ti mọ̀ra yín.
Àwa náà.
Èmi gbogbo ọ̀nà ló fi ń wẹ̀sùn sí wa lọ́rùn, torí tó bá máa sọ gbá àwọn Yorùbá agitator yẹn náà ni, tó bá máa sọ àwọn Yorùbá, wọn ò wá ní wo àwọn tí wọ́n ránṣẹ́ mọ́. Àwọn náà lọ ń rán wọn ṣẹ́ lọ underground o. Bọ̀ wọ́n á ní àwọn Yorùbá, àwọn tó fẹ́ gbòmìnira ni.
Wọn láwọn náà dà nǹkan sílẹ̀.
Àwọn ló dá nǹkan sílẹ̀.
Ẹ àmẹ́yìn náà gbà mí tẹ ẹ̀yin náà lè sọ pé àwọn olóṣèlú ló dà kan lẹ̀.
Wọ́n ti mọ̀ pé Wọ́n ti sọ àwọn ní because nígbà tá ti ń ṣe ìfẹnúhàn wa, tá ti ń lọ jẹ́ tẹ̀wá lẹ́yìn kan, ẹ̀yìn kan ò support. Ẹ jẹ́ ẹ ṣe jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe tán, kẹ́ jẹ́ ká lọ.
Ayé bọ̀bọ̀, wọ́n ní kẹ́ ẹ jẹ́ káwọn lọ kúrò lórílẹ̀‐èdè yẹn pé Yorùbá ṣe tán láti dá dúró. Ẹ̀yin olóṣèlú, wọ́n ní kẹ́ ẹ jákùn lọ́rùn àwọn.
Nínú ètò tá a ṣe ní àná àbí ìjẹta tá a sọ̀rọ̀ Yorùbá Nation, mo sọ nínú ọ̀rọ̀ mi pé àwọn kò rí mi láì dáa, àwọn kò rí pé èyí tí mò ń sọ ọ̀rọ̀ wà ń bẹ̀. Yorùbá Nation lágbọ́rọ̀ lọ́nà ọdún yìí kò lè wáyé, ọdún tó ń bọ̀ kò lè wáyé.
Gẹ́gẹ́ bí assistant Elédùmarè.
Kò lè wáyé. Àwọn tẹ́lẹ̀ sẹ́pà fẹ́ jáde fún rally, kọ́lọ́n kó fi ṣọ̀rẹ̀ ṣọ̀wọ́n, nítorí pé ìjọba ò ní fún wọn láàyè, ṣùgbọ́n tó máa fa fagídí ṣe wà, kọ́lọ́n ṣàánú gbogbo wa.
Àgàgà Èkó.
Nítorí pé tó máa láwọn fẹ́ ṣe rally, tó máa láwọn fẹ́ ṣe rally, àwọn kan máa hijack mọ́ wọn lọ́wọ́, àwọn àlọ́ di nǹkan míì.
Te àgàgà tẹ kó.
Ṣe ti ṣe iná tí
Nǹkan tíjọba dẹ̀ tí wọ́n protest ìlú fún nìyẹn, torí bíi tí ìlú dé nìsín.
Àwọn wo ló ń mú hijackers wá?
Àwọn ẹ̀yin Yorùbá Nation náà ni.
Là mú hijackers wá.
Ta lẹ́yìn rò pé mú, ta lẹ́yìn rò pé mú wa?
Ìjọba náà ni.
Torí ìjọba ready láti
Wọ́n lẹ́yìn ìjọba, wọ́n lẹ́yìn ìjọba lẹ́ mú wa.
Ẹ̀yin ìjọba náà lẹ́yìn hijack ẹ̀.
Torí ẹ̀ ìjọba ṣe ready láti protect aráàlú. Tíjọba bá protect lẹ́yìn bá ń jáde pẹpẹ ṣe rally, ìpẹpẹ ṣe rally Níbẹ̀ làwọn nuisance ara yín ẹ ti máa jákè ìlú.
Gbogbo protection yẹn, kí ló dé tí wọ́n dá Ọ̀ ṣe fún wa ní protection yẹn Lé ṣe gbọ́, but but nígbà tẹ́yìn náà bá ṣe rally tiyín, tí party tọ̀hún tó ń bá party bí jà.
Tẹ́ bá máa jalè. Àná ní Ọ̀yọ́ State, APC ṣe rally, wọ́n jáde lánàá kó àgbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀.
Wọ́n ní Ṣe gbọ́.
Ẹ bá tiẹ̀ gbọ́ pàtí kú náà wá sí Ọ̀yọ́ State oníjẹta.
Ọ̀yọ́ State, àgbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀.
Ṣèbáà náà ṣe rally lẹ́nì lọ́yọ̀ yẹn, the same Ọ̀yọ́ yẹn náà.
Ẹ̀yin náà lọ sí rally lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Àgbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀.
Ṣé nǹkan ṣe gbọ́n pé kankan ṣẹlẹ̀ lọ́ọ̀lẹ́ ni? Ẹ̀hẹ́, so bó ṣe yẹ kó jẹ́ nìyẹn, àmọ́ kì í ṣe pé kíjọba kọ́ máa underground kọ́ máa rán àwọn kan wá.
Kẹ bá sọ pé àwa là ń dá wàhálà lẹ̀. Meanwhile, nísìnyí àti ẹ̀ ti sọ pé Ògún àjọbọ la máa, Ògún àti Ṣàngó la máa bẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ah, ayé bọ̀bọ̀, eléyìí tán sọ yìí ó lágbára o.
Ẹni tó bá fẹ́ da ẹni tó bá fẹ́ da rally wa rú.
Ẹgbẹ́ bá fi wá
Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé ìjọba amúnimóògùn. Kò sí rógùn téèyàn ní, ìjọba náà ní dúró síbì kan.
Kó lọ arrest Ṣàngó.
Bẹ́ẹ̀ni.
Kó lọ arrest Ṣàngó.
Torí tá a bá wo bàbá wa Sunday Igboho, nígbà tó máa sọ̀rọ̀ ńgbà, lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tó lè má wọn, lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tó lè má wọn. Bàbá Sunday Igboho ní wọ́n sí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé tí wọ́n ní bàbá ọ̀fẹ́ jà ni o.
Èyí tíjọba sì ń ṣe tí wọ́n fi parí ìbò orílẹ̀‐èdè Nàìjíríà, bàbá Sunday Igboho kò ní orílẹ̀‐èdè Nàìjíríà.
Ah, ṣé pé ìjọba lè ṣe bẹ́ẹ̀?
Ìjọba lè ṣe bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ sọ pé rally tí ń bọ̀ láìpẹ́ yìí, àmọ́ gbogbo tá à ń gbọ́ ni pé gbogbo information tá à ń gbọ́ lọ́tún lọ́sì, wọ́n ní pé rally tó fẹ́ wáyé níparí oṣù yìí.
Ìgbòho ṣá ń bọ̀.
Bàbá kò lè ṣẹlẹ̀.
Ṣá ń bọ̀.
We are here for campaign.
Kò sí wàhálà.
We are here to campaign.
And we are also here for the agitation.
Àwa ní Campaign.
Àwa náà wá fún rally ni.
A fẹ́ bẹ̀rẹ̀ rally party.
Àwa náà ń bọ̀ fún rally Yorùbá Nation.
Ṣé ẹ rò pé àwọn Yorùbá Nation ó defeat yín?
Tẹ́bà fẹ́ jẹ́ kí rally ṣẹlẹ̀, ẹ ní jẹ́ kí wọ́n máa dìbò fún presidential election láti bẹ̀rẹ̀, ẹ ní jẹ́ kí wọ́n ṣe governorship election, ẹ wá lẹ fẹ́ jáde nísìnyí.
Tó ayé bọ̀bọ̀, mo fẹ́ kẹ́ bá ń gba àwọn olóṣèlú yín nímọ̀ràn pé wọ́n lè pàdé àwọn Yorùbá Nation bí wọ́n bá ti ń ṣe rally, kán dákun, kán mọ́ takutu.
Gbogbo àwọn olóṣèlú wa, ẹ̀bẹ̀ là ń bẹ̀ wọ́n pé kí wọ́n ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì, nítorí pé ẹ̀mí tó ti sọnù lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀mí ò kò ṣeé kà.
Kó ní kálukú rán etí tiẹ̀.
Ṣùgbọ́n ibi tá a bá dé, kó ń kálukú rántí ẹ̀.
Ẹ̀yin Yorùbá Nation, DJ Babs J, ẹ fẹnu ara yín gba àwọn èèyàn yín nímọ̀ràn pé wọ́n lè pàdé àwọn olóṣèlú
Olótù.
No going back.
níbi tó ti ń campaign.
Bẹ́ẹ̀ ni, no going back, no going back.
No going back náà ni o.
No going back. Àmọ́ ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, mo fẹ́ kẹ́ ẹ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí wípé aru epo àdẹ̀wọ̀ aṣọ funfun àlàláwọ̀. Ẹ má jẹ́ kí wọ́n ta epo sí.
Bẹ́ẹ̀ bá kọsẹ̀ ńkọ́?
Wọn ò lè kọsẹ̀. Gbogbo ohun tó bá máa jẹ́ ká kọsẹ̀ láti mú kúrò ńlẹ̀.
Lẹ́tí mú kú.
Bẹ́ẹ̀ ni. So ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ẹnìkejì mi ti sọ, ẹ̀mí tó ti sọnù nínú Nàìjíríà ó ti pọ̀ jù. Ẹ má wàá jẹ́ tìtorí ká wá tìtorí pé a fẹ́ gba òmìnira ká tó wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tún sọnù sí. Ẹ jọ̀ọ́, torí tẹ́mi bá tún lọ ń sọnù, ẹ tá bá gba òmìnira ọ̀hún tán, àwọn olótùkù tá fẹ́ kó síbẹ̀?
Àwọn ọmọ tá a bá
So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, gbogbo ohun tí ìjọba bá fẹ́, ẹ jẹ́ ká bá wọn fẹ́ ní in terms of pé ká fi rọ ká fi àyè lẹ̀ fẹ́ṣù, torí mo ní wọn gẹ́gẹ́ bí eléṣù.
Àwọn
Ẹ gẹ́gẹ́ bí nǹkan tí mo máa sọ nìyẹn.
Àwọn olóṣèlú múra campaign sílẹ̀. Yorùbá Nation múra rally sílẹ̀. Ayé bọ̀bọ̀, Yorùbá Nation wọ́n mú kinní ọ̀hún ní kékeré fún yín o.
Àwa onírálì náà, àwa náà mú kékeré o.
Ẹ̀yin náà mú kékeré.
Tẹ́ bá wo rally APC, tẹ́ bá wo bí APC jáde, wọn àti bẹ̀rẹ̀ rally o. Ẹ kàn wò jáde APC lánàá ní Nàìjíríà, ní Ọ̀yọ́ State, ẹ ti mọ̀ pé àwa ló kàn.
Wọn ò dẹ̀ ti bẹ̀rẹ̀ rally.
Ìgbà
Wọn ò ti bẹ̀rẹ̀ rally, àmọ́ tí ń campaign.
Wọn campaign.
Kí wàá lọ́ọ́ ṣe yẹn?
March for Tinubu lélẹ̀, ó yàtọ̀ sí rally.
March ni. March ni.
DJ Babs J.
Kò sí wàhálà.
Nínú Nàìjíríà àti ìbẹ̀rẹ̀
Àwa náà kò tí ì ṣe àwa náà ò tí ì ṣe rally.
Wọ́n ní ẹgbẹ́ kìíní ìwápọ̀ lọ́kàn.
Kò sí wàhálà, a máa gbélé wọn lọ́wọ́ bọ̀ kọjá ká gba Yorùbá Nation.
We are marching for Tinubu.
Anyway, ẹ̀yin ẹ̀yẹ wa, ibi tá à ń lọ ni pé ọ̀tá tó fojú hàn ní o, eléyìí tí ò fojú hàn ní o, ní kọ̀rọ̀ ní gbangba ní o.
Ọlọ́run àbá wọn wí.
Kọ́nà kó bá wa kó olóyè Sunday Igboho yọ.
Yọ. Àmín, àmín.
Torí pé big man lẹ́gbọ́n yìí, bí mo ṣe máa ń sọ, kò sí tí ò ní ọkàn ẹ̀ balẹ̀, ó kàn fẹ́ jà fúnra Yorùbá. Ṣùgbọ́n ṣe ń pò lóòótọ́ olùgbà míì ìkàlù ni. A tún pàdé ní abala kejì ètò yìí tó bá di lọ́la lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ tá a lè máa gbéyẹ̀wò ńbẹ̀, òun náà ni ọ̀rọ̀ àjọṣepọ̀ tá a gbọ́ pé ó ti dánmọ́rán láàrin olóyè Gani Adams, ààrẹ Gani Adams, ààrẹ ọ̀nà kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, àti Májàsọ́lá, olóyè Sunday Igboho. Ìyẹn láàmú iye wò tó bá di lọ́la. Ẹ ṣé gan ni o. Ẹ jẹ́ káwọn àlejò mi dágbére. Ayé bọ̀bọ̀.
Ẹ ṣeun gbogbo etí tó ti ń gbọ́ wa láti ẹ̀ka lágbọ́rọ̀
Kẹ́ẹ̀dẹ̀ sọ fáwọn èèyàn pé àlàyé là ń ṣe fúnra wa o.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Kájọ sàsọyé pọ̀.
A ò ní ṣubú ìdánù. Àjọ ń ṣàlàṣẹ wọn pé wọ́n ní tọmọ ìyá méjì tó bá wọlé tó rẹ̀rìn jáde àbára sòtọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n nínú agiri tá a wà yìí, ọmọ ìyá mi kejì àtijọ́ fọ̀rọ̀ wúra wa wò la ṣe ní pé àwa náà ló kàn. Orúkọ tèmi ò fìgbà kan yín padà, Abímbọ́lá Ọlágbájú ni mò ń jẹ́ tí gbogbo yẹn mọ̀ sí Ire o.
Ayé bọ̀bọ̀. Tó DJ Babs J.
Gbogbo ojú tó rí gbò wá.
Ayé bọ̀bọ̀ ní ẹgbẹ́ kínní ìwà kan lọ́kàn.
Bẹ́ẹ̀ ni, a máa gbé fún wọn kọjá àgbà Yorùbá Nation gẹ́gẹ́ bá a ṣe ń sọ. Ẹ ṣe àdúpẹ́ gbogbo ojú tó gbọ́ wa, gbogbo ojú tó gbogbo etí tó gbọ́ wa, gbogbo ojú tó wò wá. Lágbára Ọlọ́run, gbogbo owó ò ní wọ́n yín tẹ́ fi ń ra data, tẹ́ fi ń wò wá. Lágbára Ọlọ́run, tá a bá máa gba Yorùbá Nation yìí, gbogbo wa náà ló máa bá láyé, la máa wà láàyè, tínú gbogbo wa máa dùn pátápátá. Ní ọdún tó ń bọ̀ tí tó kù díẹ̀ yìí, lọ́dún tó yẹ kí ní gbogbo wa náà lájọ máa fi àlàáfíà ara lájọ máa fi ṣe.
Àmín o.
Orúkọ mi kò fi gbà kankan yí padà gẹ́gẹ́ bí ẹnìkejì mi náà ṣe máa ń sọ. Kojú orúkọ tèmi náà yí padà, Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀.
A tún pàdé ní èyí tó gbogbo ẹ̀yin yẹn wa. A jẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan ni o, ẹ kú etí gbọ́ wa. Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ náà, mo máa ń sọ kíní kan fún yín pé àsọyépọ̀ là ń sọ. Ṣe é pé àlè mọ́ gbé topic oríṣiríṣi wá láti jẹ́ pa máa debate lórí ẹ̀. Ní tó bá dẹ̀ kọ́ sẹ́nìkan, ó lè kọ̀yìn síbòmí. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin yẹn wa, a tún pàdé lórí àkọ́tún ètò wa mi.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.